Àwọn Yorùbá máa pa òwe nípa ẹranko kan tí wọ́n ń pè ní àjàò. Ẹ gbọ́ tí wọ́n máa ń pa òwe wípé kinní kan ba àjàò jẹ́, apá ẹ̀ gùn ju itan lọ. Ẹranko tẹ́ ń wò tó ń fò mọ́ igi yìí, òun lẹranko táwọn Yorùbá ń pè ní àjàò, èyí táwọn olóyìnbó ń pè ní kólúgò. Kinní kan ba àjàò jẹ́, apá ẹ̀ gùn ju itan lọ. Bákan náà, ẹ tún gbọ́ táwọn Yorùbá ń pòwe wípé tímọ́tímọ́ ni ẹ̀mọ́ àjàò ló ń mọ́ igi. Kí ni Yorùbá ń pè ní ẹ̀mọ́ àjàò? Ẹranko wo ni wọ́n ń pè ní àjàò? Irú ẹranko wo gan-an ni? Báwo lẹranko ọ̀hún ṣe rí? Àwọn àmúyẹ wo ló wà lára ẹ̀? Kí làwọn ìwádìí táwọn bàbá wa Yorùbá tí wọ́n ti ṣe nípa ẹranko tí wọ́n ń pè ní àjàò? Kí ni ìwúlò ẹranko náà? Àti wípé àwọn apá abo la ti lè rí? Gbogbo eléyìí la máa ṣe atótónu nípa ẹ̀ nínú fídíò yìí. Mo wá rọ̀ yín kẹ́ ẹ mú kalẹ̀ towó, kẹ́ ẹ mú kalẹ̀ tọmọ, kẹ́ ẹ mú kalẹ̀ tàlàáfíà àti tàìkú tí í ṣe baálẹ̀ tọrọ̀, kẹ́ ẹ máa bá wa ká lọ. Olúfẹ́mi Omilani lorúkọ tèmi, bàbá mi ní jẹ́ Last Born ẹlẹ́rìí àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ láìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́, èmi àdùbí ànímọ̀ bí èṣù. Lónìí, a fẹ́ sọ nípa ẹranko kan èyí tí àwọn Yorùbá ń pè ní àjàò. Àjàò táwọn olóyìnbó ń pè ní kólúgò. Àjàò ẹranko kékeré ni. Ẹ lè fẹ́ ṣe àṣìṣe láti pè ní àdán bẹ́ẹ̀ bá rí bó ṣe ń fò àti bó ṣe rí. Àjàò kìí ṣe àdán o. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé kìí ṣe ẹyẹ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí wọ́n ṣe máa ń lérò. Ohun tó sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń pe ẹranko àjàò táwọn ẹlòmíín fi ń pè ní ẹyẹ ni wípé ó máa ń ṣìṣe ẹyẹ nígbà míì, a sì tún máa ṣìṣe ẹranko nítorí wípé ó máa ń fò. Ṣùgbọ́n bó ṣe ń fò kìí ṣe ẹyẹ o, ẹranko ni. Àjàò bí wọ́n bá wọ̀n lórí ìwọ̀n, gbogbo wíwọ̀n ẹ̀ bí ti wù kó wọ̀n tó, kò lè wọ̀n ju kílò 1 tàbí kílò 2 lọ, nítorí wípé ẹranko kékeré gbáà ni. Orí ẹ̀ kéré, ojú ẹ̀ méjì kòǹdòkòǹdò ó wà níwájú orí ẹ̀ báyìí, ó sì jẹ́ ẹranko kan tó máa ń ríran dáadáa pàápàá lálẹ́. Ohun míì nípa àjàò ni wípé ní gbogbo àárọ̀ àtọ̀sán, àjàò kìí sábà jáde. Inú ihò igi lẹranko yìí ló máa ń gbé ní gbogbo àárọ̀ àti ọ̀sán. Yóò máa sinmi, èyí tó túmọ̀ sí wípé ọ̀sán ló fi ń sinmi, alẹ́ ló fi ń ṣiṣẹ́. Kí sì níṣẹ́ tó ń ṣe lálẹ́ náà? Kò ju kó máa wá ohun tí ó jẹ lára àwọn igi èyí tó bá ń fò mọ́, kó máa wá káàkiri. Ṣùgbọ́n lójúmọmọ a kì í sábà rí ẹranko tí wọ́n ń pè ní àjàò. Alẹ́ ló máa ń sábà jáde. Ojú ẹ̀ sì ríran gan-an, kódà ju ojú èèyàn lọ. Ẹranko tí wọ́n ń pè ní àjàò yìí, ẹranko kan tó lójútì púpọ̀ ni, ó máa ń tijú, onítìjú ẹranko ni. Lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà bẹ́ẹ̀ bá rí àjàò àti àdán, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè má mọ ìyàtọ̀ tó wà láàárín méjèèjì nítorí wípé wọ́n jọra wọn púpọ̀. Àdán yàtọ̀ sí àjàò, àjàò sì yàtọ̀ sí àdán, wọ́n lè fojú jọra wọn. Labalábá lè máa ṣiṣẹ́ ẹyẹ, ṣùgbọ́n labalábá yàtọ̀ sẹ́yẹ o. Ekòló lè máa ṣiṣẹ́ ejò, kó fẹ́ máa ṣe bí ejò, ṣùgbọ́n gbogbo èèyàn ló mọ̀ wípé ekòló kì í ṣe ejò. Bákan náà ni ẹranko tá a pè ní àjàò ó yàtọ̀ sí àdán. Wọ́n jọ ń fò bákan náà, ṣùgbọ́n ìrísí wọn ó yàtọ̀ pàápàá bẹ́ẹ̀ bá rà wọ́n tí wọ́n mọ̀ wọ́n dáadáa. Ẹranko tí wọ́n ń pè ní àjàò yìí kò ṣekú, kò ṣẹyẹ ní. Ìdí ni wípé bẹ́ẹ̀ bá fapá kan wò ó, ó dàbí eku, bẹ́ẹ̀ bá fapá míì wò ó, ó dàbí ẹyẹ, pàápàá torí wípé ó máa ń fò. Kò ṣekú, kò ṣẹyẹ ńlá àwọn bàbá ni wọ́n máa ń pè é. Àmọ́ fífò ti àjàò ó yàtọ̀ sí ẹyẹ tàbí àdán. Ìdí ni wípé àjàò kò ní ìyẹ́ lára báwọn ẹyẹ bí wọ́n ṣe ní ìyẹ́. Àjàò kì í ṣe ẹranko tó ní ìyẹ́, òun ò ní ìyẹ́ lára o, ṣùgbọ́n ó ní apá méjì tó fi ń fò. Bó bá sì fò, ara igi ló máa ń sábà balẹ̀ sí. Bó bá fò látara igi kan sára igi míì ló máa ń fò, ṣùgbọ́n ó mọ̀ ọ́ fò dáadáa. Bó bá sì balẹ̀ sára igi nìyí, ó máa lẹ̀ mọ́ igi náà tipẹ́tipẹ́ ni. Ẹ ṣáà mọ̀ wípé tímọ́tímọ́ létí mọ́rí. Ẹranko tí wọ́n ń pè ní àjàò yìí, ó wá tóbi ju àdán lọ. Ara àwọn ìwádìí táwọn bàbá wa tí wọ́n ti ṣe nípa ẹranko tí wọ́n ń pè ní àjàò ni wípé bó bá fò tó balẹ̀ sára igi, Ó máa ń lẹ̀ mọ́ igi náà. Ẹ wàá bi mí wípé ṣé gọ́ọ̀mù wà lára ẹ̀ ni tó fi ń lẹ̀ mọ́gi? Gọ́ọ̀mù ò sí lára ẹ̀, ṣùgbọ́n ó ní kinní kan níbi ìsàlẹ̀ díẹ̀ níbi ìrù ẹ̀ tí wọ́n ń pè ní ẹ̀mọ́ àjàò. Ẹ̀mọ́ àjàò ni wọ́n ń pè kinní yìí. Kinní yìí ni ó fi máa ń lẹ̀ mọ́ igi, tó fi jẹ́ wípé bó bá fò látorí igi kan bí tí òkó jìnnà tó, tí ó bá balẹ̀ sórí igi míì, níṣe ló máa lẹ̀ mọ́ igi náà tipẹ́tipẹ́. Ẹ̀mọ́ àjàò yìí tí mo pé ó wà níbi ìsàlẹ̀ díẹ̀ mọ́ bí ìrù ẹ̀, òun ni àjàò ló fi máa ń lẹ̀ mọ́ igi, tó jẹ́ wípé bó bá lẹ̀ mọ́, ó máa lẹ̀ mọ́ tipẹ́tipẹ́ ni. Àbẹ́ ẹ̀gbọ́n táwọn Yorùbá ń pa òwe wípé tímọ́tímọ́ ni ẹ̀mọ́ àjàò ló máa ń mọ́gi. Tímọ́tímọ́ lẹ̀mọ́ àjàò ló ń mọ́gi. Ó lóríṣiríṣi iṣẹ́ èyí táwọn bàbá wa tí wọ́n fi ń ṣe, á sì bá débẹ̀. Ẹranko tí wọ́n ń pè ní àjàò. Kí wá ní ohun tí ẹranko àjàò yìí tó máa ń jẹ? Ẹranko kékeré ni, kì í ṣe ẹranko kan tó ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ. Gbogbo oúnjẹ ẹ̀ kò kọjá èso, ewé tàbáwọn kòkòrò kéékèèké. Òun ni ẹranko tá a mọ̀ sí àjàò ló máa ń sábà jẹ. Èmi a sì máa dá a láṣà wípé kò sí ń tọ́lọ́wọ́n ọba òkè dá tí ò ní kinní kan àbí méjì tó fi ń gba rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ewu. Ẹranko tí wọ́n ń pè lájàò yìí, bó ṣe kéré tó, eyín ẹ̀ àti èékánná ló fi ń jà tó fi ń gba rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ewu. Ẹ wá máa gbọ́ kinní kan nípa ẹranko tí wọ́n ń pè ní àjàò nìyí o, pàápàá fáwọn ọdẹ. Bẹ́ẹ̀ bá ra àwọn ọdẹ, ẹ lè gbìyànjú kẹ́ ẹ bi wọ́n. Àwọn ọdẹ tí wọ́n ó bá pa ẹranko tí wọ́n ń pè ní àjàò, ó ní bí wọ́n ṣe ń pa á. Àwọn ọdẹ tí wọ́n jẹ́ ebi léńdé ọdẹ tàbáwọn ọdẹ òkú èkó ni wọ́n kàn rí ẹranko àjàò tí wọ́n sì kọjú ìbọn sí i bẹ́ẹ̀. Ó tí o, bẹ́ẹ̀ kọ́ làwọn bàbá wa àgbààgbà ọdẹ ni wọ́n ṣe ń pa o. Báwọn ọdẹ bí wọ́n bá fẹ́ pa ẹranko tí wọ́n ń pè ní àjàò, ọdẹ ó kọ́kọ́ na ìdí ìbọn sí ẹranko yìí lẹ́ẹ̀mẹ́ta kí wọ́n ó tó yìnbọn fún un. Ìdí tí ọdẹ fi máa ń ṣe bẹ́ẹ̀ ni wípé ó ṣeé ṣe kí ìbọn yìí kó tẹ̀yìn jò bí wọ́n bá kọ́kọ́ na ojú ìbọn sí i. Fúndìí èyí, bọ́dẹ bá fẹ́ pa ẹranko tí wọ́n ń pè ní àjàò, wọ́n kọ́kọ́ na ìdí ìbọn sí i lẹ́ẹ̀mẹ́ta kó tó di wípé wọ́n dáná yá. Ó wá tún léwu fún ọdẹ tíyàwó ẹ̀ wà nínú oyún láti pa ẹranko tí wọ́n ń pè ní àjàò. Ìdí ni wípé bí ọdẹ bó bá yìnbọn fún àjàò lórí igi tíyàwó ọdẹ yìí tó sì wà nínú oyún, bí àjàò yìí bí ò bá lọ jábọ́, ewu ni o fọ́mọ tó wà nínú ìyàwó ọdẹ náà tó ń bọ̀ láyé. Ẹ mọ̀ wípé mo ní ó ní kinní kan tí ó fi ń lẹ̀ mọ́ igi tí wọ́n ń pè ní ẹ̀mọ́ àjàò. Bó bá fi lẹ̀ mọ́ igi tipẹ́tipẹ́ ni. Bọ́dẹ bá wá yìnbọn fún àjàò, tíyàwó ọdẹ náà wà nínú oyún, tí àjàò yìí ò bá rí bọ́, ìgbàgbọ́ àwọn Yorùbá ni wípé ọmọ tó wà nínú ìyàwó ọdẹ náà tó ń bọ̀ láyé àti wáyé ẹ̀ kò dọ̀wọ́ Ọlọ́run. Ìdí èyí ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ tíyàwó wọn bá lóyún sínú, wọn kì í fẹ́ pa ẹranko tí wọ́n ń pè ní àjàò, nítorí wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ohun míì nípa àjàò tó ṣeé ṣe kẹ́ ẹ ti máa gbọ́ táwọn bàbá tí wọ́n fi ń pa òwe ni wípé kinní kan ló ba àjàò jẹ́, apá ẹ̀ gùn ju tán lọ. Bẹ́ẹ̀ bá wo ẹranko tí wọ́n ń pè lájàò yìí, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí ẹ̀ dáadáa, ẹ rí wípé apá ẹ̀ ó gùn kọjá tán. Òun ni wọ́n fi ń wípé kinní kan ló bàjàò jẹ́, apá ẹ̀ gùn ju tán lọ. Bẹ́ẹ̀ bá rẹ́ lòmíì tó jẹ́ wípé á bó ṣe dáa tó, nǹkan kékeré báyìí ló wá bàjẹ́, àwọn bàbá máa ń pòwe láti fi búrú ẹni bẹ́ẹ̀ wípé á kinní kan ló ba àjàò jẹ́, apá ẹ̀ gùn ju tán lọ, pé ẹni yìí bó ṣe dáa tó yìí, nǹkan kékeré, ìwà burúkú kékeré tó wà lọ́wọ́ ẹ̀, òun ló bàjẹ́. Ẹranko àjàò, n tó ba òun jẹ́ ni wípé apá ẹ̀ ó gùn ju itan lọ. Àwọn ẹranko yìí bí wọ́n bá ṣe àṣepọ̀, lẹ́yìn tí wọ́n bá ṣe àṣepọ̀, odindi oṣù 2 ni abo ẹranko yìí ló fi máa ń wà nínú oyún. Lẹ́yìn àṣepọ̀, odindi oṣù 2 labo àjàò ló fi ń wà nínú oyún. Ọmọ kan ṣo dondo ni wọ́n sì máa ń bí níkúnlẹ̀ kan ṣo. Àwọn ìyá wọn, wọ́n máa ń gbé wọn sáyà ni. Ọmọ tí wọ́n bá ṣẹ̀ bí, wọ́n bá ṣẹ̀ bímọ kan, tọ́mọ òun tí ó fi pé bí oṣù 6, Àwọn ìyá wọn máa ń gbé wọn máyà ni. Ibikíbi tí ìyá ẹ̀ bá ń lọ, yóò gbé máyà, wọ́n jọ ń lọ ni. Àyà tàbí ikùn ńlá àwọn ìyá wọn ni wọ́n máa ń gbé wọn sí fódìdí oṣù 6 tí wọ́n máa tọ́jú wọn. Lẹ́yìn oṣù 6, ó lè dá wà fún rẹ̀, ṣùgbọ́n a máa tó bí ọdún 2 kí àjàò kó tó bàlágà. Ẹ wá máa gbọ́ mi. Ẹranko tí wọ́n ń pè lájàò yìí, ó ṣeé jẹ o. Kódà tọ̀ìtọ̀ì ọbẹ̀ ni, ó dùn dáadáa. Ẹranko tó ṣeé jẹ ni. Yàtọ̀ sí wípé àwọn èèyàn ń jẹ, kí tún ní ìwúlò àjàò? Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní iṣẹ́ méjì mẹ́ta èyí tí wọ́n ń fi ẹranko àjàò tí wọ́n fi ń ṣe. Àkọ́kọ́, wọ́n máa fi ń ṣe oògùn ìfẹ́ràn sóbìnrin láyé ìgbà kan. Táwọn bàbá wa tí wọ́n bá lé obìnrin kan títí, tán lé títí tí ò fẹ́ wọ apá ibi tí wọ́n wà, àwọn bàbá wọn máa ń dọ́gbọ́n sí ni. Ẹranko àjàò, ó ní táwọn bàbá tí wọ́n ń lò lára ẹ̀, wọ́n fa àwọn nǹkan míì sí, wọ́n fi gbólóhùn kún, wọ́n fi ń ṣoògùn fẹ́ràn sóbìnrin. Ṣé ẹ mọ̀ wípé kinní kan wà níbi ìsàlẹ̀ ìdí àjàò tí mo pé ó fi máa ń di igi mú tímọ́tímọ́? Òun ló fà á tó fi jẹ́ wípé bọ́ bá fi ṣoògùn fẹ́ràn sóbìnrin, obìnrin náà yóò wá fẹ́ràn wọn bíi yóò fẹ́ràn wọn kọjá àyè. Àwọn bàbá wọn a máa lo àjàò pẹ̀lú àwọn nǹkan míì, wọ́n fi ń ṣoògùn fẹ́ràn sóbìnrin. Yàtọ̀ sóògùn fẹ́ràn, àwọn bàbá tún ń lo àjàò yìí pẹ̀lú àwọn nǹkan míì tó bá papọ̀ mọ́, wọ́n fi ń ṣe oògùn àṣẹ. Bọ́ bá ṣe àṣẹ ọ̀hún tán, tán sì fi banu, gbogbo ohun tí wọ́n bá sọ lásìkò náà, gbọ̀njógbọ̀njó ní tímọ́tímọ́ ni ó máa ṣe. Ẹ mọ̀ wípé tímọ́tímọ́ létí mọ́rí, tímọ́tímọ́ lẹ̀ mọ́ àjàò ló máa ń mọ́gi. Yàtọ̀ sí wípé wọ́n ń fi ẹ̀mọ́ àjàò, wọ́n fi ń ṣoògùn fẹ́ràn sóbìnrin, wọ́n tún fi ń ṣe àṣẹ. Àwọn bàbá tún máa ń lò ó fún ìlọsíwájú ọmọ ẹ̀dá, kówó lè máa dúró lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ bá rí lòmíì, bó bá pa 200,000 lónìí, bó pa 500,000, nígbò bá máa dijọ́ 2, ìjọ́ 3, kò ní mọ bóun ṣe ná mọ́. A máa wá wò ó pé báwo mo ṣe náwó yìí, ibo mo ná sí? Bàbá irú èèyàn bẹ́ẹ̀, àwọn ayé ń bá a náwó ni. Àwọn bàbá wọ́n máa ń lo ẹ̀mọ́ àjàò àtàwọn nǹkan míì lára àjàò. Tó bá pa àwọn nǹkan míì papọ̀ mọ́, wọ́n máa ń lò ó láti ṣe àjò kówó kó máa dúró lọ́wọ́ ẹni. Odindi àjàò wá nìyí, ó níṣẹ́ táwọn bàbá tí wọ́n tún fi ń ṣe. Eléyìí wà láàrin èmi àtàwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn. Ǹjẹ́ eléyìí mo mú wá sórí ètò yìí lónìí wípé ká tún jọ fi kọ́ra wa lọ́gbọ́n, ká sì bá a mọ̀ wípé kóyìnbó tó gbé rìsáàṣì wọn dé àti sáyẹ́ǹsì làwọn bàbá wa pàápàá ni wọ́n ti ń ṣe oríṣiríṣi ìwádìí nípa àwọn ohun tó wà ní sàkání wọn. Ẹ dákun, ẹ bá wa follow page wa yìí, kẹ́ ẹ sì bá wa recommend ẹ̀ fún àwọn èèyàn èyí tẹ́ ẹ bá mọ̀. Bákan náà, ẹ bá wa share fídíò yìí káàkiri gbogbo platforms lórí social media èyí tẹ́ ẹ wà, kó lè kárí ilé, kó kárí oko. Títí ìgbà míì tá tún máa pàdé, lábí ò ní ṣe yín, kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born ẹlẹ́rìí àdùbí. Ojú pọ́n kókó má fọ́ ọkọ láìdé, ojú pọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́. Èmi àdùbí ànímọ̀ bí èṣù.